Ti rí lọ́dọ̀ tí yín ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tá a tó gbé pẹ́rẹ́ kí ẹ̀ka náà báyìí, a tó ti gbé ọkọ̀ ọ̀rọ̀ tó ń lọ lónìí àti gbé sójú àgbàmú, kájọ máa tukọ̀ rẹ̀ lọ lókù. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook tẹ́ ń wò mí, Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́. Ẹ máa bá mi buwọ́ lù ú, kẹ́ ẹ follow wa tẹ́ ẹ bá tí ì tẹ follow tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ sì wà lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ tẹ́. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀, ẹ follow wa. Ìbáàdì orí TikTok lẹ́yìn wà, ẹ follow wa mẹ́, BGI TV là ń jẹ́ lórí TikTok. Lónìí, mi ò ní fẹ́ ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, mi ò ní fẹ́ sọ ilé yá, mi ò ní sọ délé pẹ́.
Gbogbo apá àyín tẹ̀ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa pé tò, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn. Ẹ má jẹ́ kó jábà nìkan lá máa jẹ àǹfààní gbogbo àwọn ìròyìn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tí wọ́n ṣe ńlẹ̀, ká lè mọ̀ pé àwọn nǹkan ńlá ló ń bọ̀ nílùú Ìbàdàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ẹ ṣeun gan ni. Tọ́ Yorùbá bọ̀, wọ́n ní tí igi bá ré lugi, wọ́n ní tókè lákọ́kọ́ ń gé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ nǹkan tá a gbé lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ní òye, pàtàkì jùlọ nígbà tí bàbá wa Sunday Igboho tán ṣe àlàyé pé àwọn fẹ́ gbìyànjú láti fi ìrònú wọn hàn gẹ́gẹ́ bí ẹni tí inú wọn dùn sí gbogbo ọ̀nà tí Ọlọ́run gbà láti tú wọn sílẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ òru ara wa wò. Tọ́ ẹni tí ó ń jà fún ìran kí a má jẹ ìran, tá a dẹ̀ mọ̀ wípé odidi ọdún kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún téèyàn ò fojú rí dúkìá, téèyàn ò dẹ̀ fi ọkàn rí gbogbo àwọn nǹkan tó yẹ, gbogbo business èèyàn, téèyàn mọ ibi tí gbogbo ẹ tó jábọ́ sí. Wọ́n dẹ̀ ní pé tíwájú ò bá ṣe lọ, èèyàn ṣe padà sí. Àti pápá wọn ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe é. Wọ́n á máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wa wípé ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, tí Sunday Igboho bá ní àwọn fẹ́ gbìyànjú láti lọ jà fún security ilẹ̀ Yorùbá, kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀ àti ọ̀rọ̀ Yorùbá Nation àti àwọn politicians tó wà níjọba Nàìjíríà? Ṣé tí Yorùbá Nation bá dúró ní òní, ṣé gbogbo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, ṣé wọ́n sára Yorùbá ni? Ẹ ìyẹn ló máa fi hàn wípé strategic move láti jẹ́ káwọn èèyàn wa kó lè yé wọn dáadáa, nítorí pé tí ẹ bá, it's like an evangelism, tí ẹ bá mọ̀rọ̀ lọ sí etí àwọn tí ẹ fẹ́ gbàlà, báwo ló ṣe fẹ́ yé wọn wípé tọ̀ ìgbàlà ni ẹ fẹ́ wọn fún? So ọ̀pọ̀lọpọ̀ àwọn politicians yìí, we have to speak in their own language kó lè yé wọn dáadáa, nítorí pé nǹkan kan ti so gbogbo wa papọ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, ìyẹn náà ni ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n ní tá a bá ṣe ń lóore, ọpẹ́ làádà. Ó yẹ ká dúpẹ́, ká fi ògo fún Elédùmarè ní wípé Ọlọ́run fi ìfẹ́, ó fi sí Sunday Igboho lọ́kàn láti ṣe kíni, láti sọ pé àwọn èèyàn ìyà àti gbogbo ìfìyàjẹ pé ó yẹ kó dópin. Ó wá jẹ́ pé lábẹ́ Yorùbá Nation self-determination effort ni o, ó wá jẹ́ pé lábẹ́ political organization ni o, gbogbo wa náà ni Yorùbá, nítorí pé nígbà tí Yorùbá Nation bá délẹ̀ tán, gbogbo apáta la máa jẹ́ olùbápín, gbogbo aládẹ máa gbìyànjú, nítorí pé gbogbo nǹkan tó dàrú Nàìjíríà lónìí, ìdí ẹ̀ tó ṣe kan àwọn ọmọ Yorùbá ni pé abẹ́ Nàìjíríà ni wọ́n fi wá sí, àti pàápàá ògo Yorùbá tí Nàìjíríà ń lò, wọ́n ń tẹ ògo àwa Yorùbá mọ́lẹ̀ ní Aso Rock ni wọ́n gbé sí abẹ́ tábìlì, wọ́n gbé sí abẹ́ kápẹ̀, wọ́n tẹ̀ mọ́lẹ̀ ni. Nígbà tá a bá wá dìde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, lẹ́ máa mọ̀ wípé tọ́ ìjọba tá à ń pè níjọba ó wà. So ọgbọ́n la fi ń ṣe é, nítorí pé ẹ̀sọ̀ ẹ̀sọ̀ báyìí ní ejò fi ń gàgbọ́n. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbìyànjú láti máa rò wípé bóyá bàbá wa Sunday Igboho ó lọ join politics o, ó lọ ṣe even eléyìí táwa náà ṣe gẹ́gẹ́ bí Yorùbá Nation agitation, ẹ̀tọ́ kan là ń tọrọ fún. Kí dẹ̀ ni politics wà fún? Ìbéèrè fún ẹ̀tọ́ náà ni. So ẹ má ṣì bàbá wa Sunday Igboho gbọ́, ẹ má sọ wọ́n di ọ̀tá tí kò tọ́. Ìdí èyí la ṣe wò níwò wípé tí ẹṣin bá dá ni a máa ń tùgùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa tí ẹ pé ọ̀rọ̀ yóò yé yín la ṣe ní pé tá a bá kóra wa jọ papọ̀ nínú ìfẹ́ kan, nínú ìṣọ̀kan àti nínú ká ṣe ètò láti mú inú ara wa dùn, ọ̀rọ̀ ara wa lè yẹra wa dáadáa. Òun náà ṣe ní pé tọ̀ tá a bá ṣe ń lóore, ọpẹ́ là á dá. Pàtàkì jùlọ Ìfẹ́lódùn, wọ́n ti ń gbìyànjú láti bí ọdún 3 sẹ́yìn láti rí i pé ètò tò nílẹ̀ Yorùbá. Wọ́n ti ń gbìyànjú láti rí i pé Gbogbo ibikíbi tí ó bá máa sọlẹ̀ sí, ààbò ilẹ̀ Yorùbá ló gbọ́dọ̀ jẹ́ wá lógún. Òun lẹ ṣe gbọ́ tíyá mi Ájì Àtàn ṣàlàyé wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ nípa Ìfẹ́lódùn, security ilẹ̀ Yorùbá, ààbò wa, kán má pa wá ní ìpakúpa mọ́, òun ló jẹ wá lọ́kàn, nítorí pé tí igi bá wó lugi, tòkè ńkọ́, òun la kọ́kọ́ ń gé. Òun la ṣe ń rọ gbogbo èèyàn wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa lọ́wọ́ nínú ètò yìí, nítorí pé a fẹ́ fi kó ẹnu jọ ká lè ṣe àwọn àlàyé fúnra wa, kó lè yé wa, ká lè mọ̀ wípé nǹkan tá a gbé lọ́wọ́ àti gbogbo ìrìn àjò yìí kì í ṣe ìrìn àjò téèyàn lè dárìn, nítorí pé àgbájọ ọwọ́ òun la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan ńkọ́ kò gbé ẹrù dórí. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa. Ẹ má jẹ́ ká sun àsùnpara, ẹ má jẹ́ ká sun àsùnpìyè, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀ ńkọ́, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àwọn nǹkan kan tó ti dúró ní ọ̀nà fún bàbá wa Tinubu ní 2027, gbogbo ẹni tó bá ní ojú inú á mọ̀ yìí pé ewu wà ní oko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. Kí ló yẹ káwa ọmọ Yorùbá ṣe? Ọ̀nà wo la máa gbà láti jẹ́ kí ààbò wa kó dájú ní ilẹ̀ Yorùbá? Nítorí pé ìpakúpa tó ń pa wá, tó ń lé wa síta, tó ń pa wá mọ́lé, ó yẹ ká mọ̀ wípé agenda ni. Èyí tẹ́ bá dẹ̀ wà láti máa wo ìròyìn bó ṣe ń lọ, ẹ mọ̀ wípé agenda yìí, ilẹ̀ Yorùbá ló fẹ́ fi parun. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ẹ má jẹ́ kí gbogbo wa, ẹ má jẹ́ kọ́rọ̀ òṣèlú kó jẹ wá lọ́kàn, nítorí pé òṣèlú tá à ń ṣe ní Nàìjíríà, òṣèlú tí ò múnádóko ni. Wọ́n fi kó wa ní, wọ́n fi búrẹ́dì òṣèlú kó wa ní omi ọbẹ̀, wọ́n fi kó wa ní omi ọbẹ̀ lánìí. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé tí àwa fúnra wa tí a bá gbé ìgbésẹ̀ láti gbára wa, kò sẹ́ni tó máa gbà wá. Ìyá mi sọ lẹ́ẹ̀kan, wọ́n ní gbogbo àwọn ọmọ káàárọ̀, àwọn káàárọ̀ oòjíire, pé a ní nǹkan tá a sọ pé a máa gbẹ́kẹ̀lé. Ara nǹkan tá à ń sọ nìyẹn. A lè máa sáré káàkiri bí ẹdìẹ tí ò lórí, tàbí bí ẹdìẹ tí ò lọ, tí ò nírù, tí ò dẹ̀ lọ́mọ ìyá, tí ò níbi tó fẹ́ sá sí. Gbogbo apápátá a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Àwọn nǹkan tá à ń ṣe yìí kó lè ṣeé ṣe, ká lè mọ̀ wípé gbogbo ètò yìí, ètò ààbò ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ìyẹn ni àlàyé tá à ń ṣe fún gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ká sun àsùnpìyè o. Ẹ má dẹ̀ jẹ́ ká wo níwò wípé bóyá ọ̀tẹ̀ la fi bára wa ṣe, nítorí pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, gbogbo ọ̀nà tá a bá lè gbà láti gbérànlọ́wọ́ fún àwọn nǹkan tó fẹ́ ṣe, ẹ bá gbérànlọ́wọ́ dìde, ẹ ra aṣọ yìí, nítorí pé tá a bá kóra wa jọ nínú ìfẹ́ kan, tá a bára wa sọ òótọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ á lè wọra wa létí. Ìdí èyí la ṣe ni pé ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti ṣe kíni, láti lọ dúpẹ́ lọ́wọ́ ẹni tó tú bàbá wa Sunday Igboho sílẹ̀, àti pàápàá láti lọ kí Sunday Igboho pé káàbọ̀ padà sí orílẹ̀-èdè bàbá rẹ̀ o, tí à ń pè ní Yorùbá land. Ẹ ṣeun gan ni, a tún máa tẹ̀síwájú.
Mo dúpẹ́ ẹ bàbá wa Fatai Ògúnríbidó, ẹ ṣé. Ẹ ti gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tí bàbá wa Fatai, wọn ní chairman wa ní Yorùbá World Media, ẹ ti gbọ́ nǹkan tí wọ́n bá wa sọ, nítorí pé gbogbo wa òun lọmọ Yorùbá. Àwọn kan tiẹ̀ sọ ní kéde pé ẹ kinní kan, kinní kan, igbá kan, àwo kan, àfẹ́ kí kinní kan wọn lè wọlé ní ìsinyìí. Ṣé ẹ rí, mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé nǹkan le kokoko ni, kì í ṣe ọ̀run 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 mú ooru ní gbogbo ayé ni nǹkan tó ń ṣe olúkálùkù tó ti ń ṣe wáyìí. Ìlú tá a wà yìí, bills double ni, kò dẹ̀ ń ṣe bàbá Tinubu. Ẹ rí pé even 2020 22, èmi yìí mo wà, èmi àti Gbẹ̀dú, ẹni tó bá mọ̀ la lead ọ̀wọ́n èèyàn lọ pé bàbá Tinubu sẹ́, àníkẹ́ má di president, ṣe tipátipá ni, àníkẹ́ má ṣe sẹ́, ẹ kúrò, a fẹ́ pull out ni. Ṣùgbọ́n èrò bí àwa bá ń gbé, bá àwa bá ń sọ tiwa, èrò wa ó yé Ọlọ́run. Mọ gbogbo ètò ẹ̀ tó, ó dẹ̀ máa tó bó ṣe rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bá a ṣe ń ṣe yá àláwù náà là ń ṣe yá àyàsẹ̀. Kí Ọlọ́run ẹlẹ́dàá kó bá wa gba gbogbo nǹkan wa, gbogbo ètò wa, kó bá wa gbà á sí dáadáa. Opportunity tọmọ Yorùbá ní ní ìsinyìí, àní lọ́dún 4, lọ́dún 3, 4 sẹ́yìn, àní báyìí. Òun náà la ṣe máa support bàbá yìí pé kó ṣe kí ni, kí wọ́n jọ, because òun rèé, gbogbo àwọn olè, gbogbo àwọn ọlọ́ṣà tí wọ́n tò tọ́ lọ́wọ́n fẹ́ di president nǹkan, gbogbo wọn ló lè. Ẹni tó bá ká ní bàbá bàrà wò, tó bá jẹ́ lọ́la ọlọ́la lọ́lọ́run ní ká gba Yorùbá Nation, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún wa. Yorùbá Nation la fẹ́ ní lórí platform yìí àti ìfẹ́ ló dùn gbogbo wa, gbogbo ọmọ Yorùbá a fẹ́ Yorùbá Nation. Ṣùgbọ́n gbà tí ò bá tí ì ṣeé ṣe.
Ká di security mú ni. Ta ló fẹ́ fún wa ní security? Bàbá Bọ́lá Ahmed Tinubu ni. Ṣó jẹ́ ká bá jà? Kò jẹ́ ká bá jà. Ẹni tá a bá máa gba nǹkan lọ́wọ́ ẹ̀, ṣe bá a ṣe kí ni, àbẹ̀bẹ̀ náà ní pé ó yá, nǹkan yìí ó di gbígbà, ó di ṣíṣe, ẹ má jẹ́ ó pa wá tán. Tá a bá tiẹ̀ wá fẹ́ lu wa, ẹ má jẹ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Kwara, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú káàkiri. Mo ní ní èní yìí, mò ń sọ ní èní, nǹkan tí mo rí lórí media, mò ń sunkún ni. Ọmọ obìnrin bìnrin òun ni tí wọ́n mú lọ́wọ́ hang apá ẹ̀, lọ́wọ́ hang ẹsẹ̀, wọ́n dẹ̀ dáná sí lábẹ́. Ah, Ọlọ́run ọba àyè, mi ò fẹ́ lè sọ pé mi ò rí irú ẹ̀ rí. Mo fẹ́ lè ní mi ò rí irú ẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ ni mi ò wá mọ́ bí tó ti ṣẹlẹ̀ bọ̀, nílùú Nàìjíríà ni, nílùú Nàìjíríà ni. Mo sì máa ṣèwádìí yẹn síwájú. Ìlú àwọn Boko Haram ló ṣe bẹ́ẹ̀ yẹn o. Ọmọbìnrin, wọ́n dẹ̀ hang apá ẹ̀ báyìí, wọ́n dẹ̀ dáná sí ní abẹ́. Ṣèlú tí àwọn ẹranko tó a fẹ́ máa bá gbélé nìyẹn? A lè bá wọn gbé. Ẹ dẹ̀ rí nǹkan tí bàbá Tinubu ń ṣe, ó ń dáná yá wọn gidi, ara dẹ̀ ń ta wọn gidi gan. Nǹkan tó ṣe fún Jonathan tí wọ́n ń kó àwọn Boko Haram wọlé, tí yẹn fi surrender wípé ah, tí wọ́n bá pa èèyàn kan, wọ́n fẹ́ẹ́ pa gbogbo ẹbí ni. Òun surrender. The same thing náà ló ń ṣe fún Bọ́lá Ahmed Tinubu, kó surrender. Anytime tí South bá ti gba ìjọba, òun lọ́wọ́n Miyetti Allah àti àwọn alágbára lókè nílùú káàkiri ni wọn kì í fẹ́ bìkan sọ́mọ̀ pa ní ọpọlọ tá a lè fi tó nǹkan. Ọlọ́run á dẹ̀ gbé wa débẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á gbé wa débẹ̀, Ọlọ́run á gbèjà wa. Nígbà tá à ń sọ̀rọ̀, màmá wa Olúwatóyìn Ọláoyè Táíwò, wọ́n wọlé. Ẹ bá wa kí àwọn aráalé, kẹ́yìn náà bá wa jírẹ̀ẹ́ bẹ̀, kí ẹ bá wa bẹ ọ̀wọ́n èèyàn wa kí wọ́n pọ̀, kí wọ́n kún wa níjọ́ yẹn, kó yẹ wá, kó má yẹ̀ sílẹ̀, torí a need èrò láti sọ pé àwa rèé, àwa ọmọ Ìfẹ́lódùn lélẹ́yìí. A dúpẹ́ gidi gan lọ́wọ́ bàbá wa Ahmed Bọ́lá Ahmed Tinubu fún nǹkan tó ṣe. Number one, ẹ̀yin ọmọ Yorùbá, wọn ò tí release, wọ́n ti release olóyè fún freedom ni o. Wọn ò tí ì fi nǹkan ní ẹ̀ lẹ̀ o, wọn ò tí ì gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ o. Àmọ́ nǹkan tó dé, a sì ń bẹ̀bẹ̀ gidi lórí ẹ̀. Ẹni tó bá wá ń gbọ́ wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tó bá tẹ bá túyàn sílẹ̀, ẹ bá wa gbé ẹsẹ̀ kúrò lórí nǹkan bàbá wo lóyè Ìgbòho. Ó ṣe pàtàkì, ó ṣe dandan, torí afẹ́kọ̀ọ́ náà ní life tiẹ̀. Má pa ìran mi mọ́, kò jẹ́ kí a wá méyàn ká wá sọ di ká fẹ́ sọ dẹni arìnlẹ̀. Ẹ dẹ̀ ti gbà wá nìyẹn, àgbàtán là ń gbọ̀lẹ̀ o. Ẹ bàbá màmá wa Tóyìn Ọláoyè, bá a gbóhùn sókè láti túbà kan ibẹ̀ yẹn náà, torí àti ìyà síbẹ̀. Ẹ má bínú, tó bá máa tó 10 o'clock, a máa parí ètò yìí. Ẹni tẹ́ bá fẹ́ pè wá náà, nọ́mbà tẹ́ lè pè wá sí nìyẹn láti dá sórí ètò. Bẹ́ẹ̀ bá ní nǹkan tí ẹ fẹ́ bá wa dá sí, àbí ó tiẹ̀ jẹ́ pé bóyá ẹ tiẹ̀ fẹ́ fún wa ní nǹkan náà ni, ẹ pè wá, àgbé fóònù yín. Ẹ ṣé, adúpẹ́. Mummy Ọláoyè, bá gbóhùn sókè, ẹ ṣé.
Màmá wa Hájì Apínara, mo kí yín, ẹ kú ètò. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi tí ẹ ti ń ṣètò látàárọ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Bàbá mi Ògúnbíríbidó, mo kí yín. Màmá mi Ìgè Kentus Àdùbí, vice president Ìfẹ́lódùn, mo kí yín. Màmá wa jẹ́ Apínara, àwọn yẹn ní event planner. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú, ìlú á gbè wá, ìlú á ṣe wá lóore. Mo fa àkókò yìí, mo fi kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílé lóko. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo dẹ̀ kí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà. Mo kí gbogbo àwa tá a wà lórí studio. Ẹ má bínú pé mi ò lè dárúkọ tán. Mo kí gbogbo wa pátápátá. Ẹ dẹ̀ má bínú pé mi ì gbójú jáde, mo wà níbì kan òní, mo ṣẹ̀ fẹ́ kúrò ńbẹ̀ ni. So mo kí gbogbo ilé pátápátá nílé lóko. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á bá wa tún ilẹ̀ Yorùbá ṣe. A fàkókò yìí, a fi ń kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ yín. A kí olórí wọn náà, a dẹ̀ kí gbogbo àwọn ọ̀tọ̀kùnlùú tí wọ́n dìjọ ń ṣe ìgbìmọ̀ ìjọba. Wọ́n ní tí ọwọ́ ẹni ò bá tí tọ́wọ́ ẹni ò bá tó èkú dáná máa ń wí. Wọ́n ní èyàn ò gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbẹ̀ tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ míì ò rí, ọ̀pọ̀lọpọ̀ míì dẹ̀ rí, wọ́n ṣe bí ẹni pé wọ́n rí. Àwọn èèyàn tán dẹ̀ rí, èèyàn díẹ̀ torí tán lè sọ̀rọ̀ síta, àwọn èèyàn ń wò bí ẹni wípé kí ni wọ́n ń sọ lẹ́nu. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nǹkan tó yẹ kí gbogbo ọmọ Yorùbá pátápátá ká dìde sí ni, nítorí pé kí ni nǹkan tí bàbá wa Dr. Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà tó ń sọ lórí ilẹ̀ Yorùbá pé ẹ má pa ìran mi mọ́. Mi ò mọ bó ṣe rí lára ẹlòmíì, nítorí pé ọ̀rọ̀ ńlá ni. Èèyàn fẹ́ jà fún ìran rẹ̀, ó ṣe di nǹkan tó le tó báyìí. So a dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n bá ogun yẹn lọ. A dẹ̀ wá ń fàkókò àfi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tá a fi sọ̀rọ̀sọ̀rọ̀ porúkọ wọn, àtolórí àti gbogbo àwọn ọ̀tọ̀pọ̀ tán jọ ń ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, yí pé kí wọ́n jọ̀ọ́, èyí tí wọ́n ṣe fún wa, a mọ̀ ọ́ lóore, tí bàbá wa Dr. Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà tán padà sílé sínú ààfin wọn, tínú wọn dẹ̀ ń dùn, nítorí pé kí ni, Ọlọ́run náà rí i pé nǹkan tán ṣe nǹkan dáadáa ni, kò ń ṣe nǹkan tó burú náà ṣe lórílẹ̀‐èdè bàbá wọn tí wọ́n bí wọn sí. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa president pẹ̀lú nǹkan tó ń ṣe bọ́. Ibi tó kù sí, a tún fi àkókò àtún fi ń bẹ bàbá wa Ahmed Bọ́lá Tinubu pé kán jọ̀ọ́, kí ní ètò ìṣúná owó wọn, kán bá wa gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀, kí bàbá náà kán lè máa rí jẹ, kán máa rí mu, kán máa rí ná, kán dẹ̀ máa rí lò. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn fún ètò security tí wọ́n tún ń ṣe náà fún wọn, wípé Ọlọ́run bọ́ lọ́jọ́ òní á jẹ́ ká gúnlẹ̀ ayọ̀ lórí ẹ̀, kò dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ wọn fún eléyìí, nítorí pé kí ni, ètò ààbò ṣe kókó. Ṣe bí ẹni tí ó bá tó bá lẹ́mìí, òun ló tẹ̀lé fẹ́ jà ipò òun fẹ́ ṣe nǹkan míì láti tẹ̀síwájú. Ṣé ẹni tí ó bá jẹ́ wípé kò bá wọn bá jẹ́ kí ó ríbi lọ débi pé wọn jẹ́ kọ́pọ̀lọpọ̀ gan rí oko dé mọ́, ṣé àwọn yẹn ni la fẹ́ sọ pé wọn kàn bọ́ta kan wá jà? But ìgbà tó bá jẹ́ wípé ètò ààbò ìlú tó bá ti lọ bó ṣe yẹ kó lọ, ọkàn àwọn èèyàn gan ó balẹ̀. Lẹ́yìn rẹ̀, gbogbo nǹkan tó tún yẹ kó tẹ̀lé á tẹ̀lé. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa president, bàbá wa Ahmed Bọ́lá Tinubu lórí nǹkan yìí. Ọlọ́run bọ́ lọ́jọ́ òní kò dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá kó bàjẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá tẹ́ ń ṣe ètò yìí, tẹ́ fi àkókò yín sílẹ̀. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa o.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ní lélelelelele lelelelele lele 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 lele, torí bàbá mi ṣe ò tí mo dàbí Àdìsá ṣẹ̀rí májàsọ́lá, ayé ni májàsọ́lá ń jẹ. Ọlọ́run tó bá jẹ́ pé mo mọ ní kọni, n bá máa kọrin ọ̀tẹ̀ gan o. Ọlọ́run bá gbọ́, Ọlọ́run mọ̀, ó mọ̀rà tí máa dá, n bá máa kọrin ọ̀tẹ̀ gan gan gidi gidi láti máa fi bá àwọn tó létí tí ò fẹ́ gbọ́, n bá máa fi bá wọn wí. Àwọn tó lójú tí ò fẹ́ fi ríran, n bá máa fi bá wọn wí ni. Àwọn tó jẹ́ pé àríbàjẹ́ yọ̀ ni wọ́n. Orin ọ̀tẹ̀, ẹ mọ̀ pé àwọn bàbá wa ní pé Ọwọ́ ní síwájú ijó, orin ní síwájú ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni àbá máa kọrin fún wọn kán lè mọ̀ pé nǹkan ṣe ò dáa. Bọ̀tọ̀ Ọlọ́run mọ̀, Ọlọ́run mo rí àrà tí máa dá ní òfin fún mi lẹ́bùn orin. Màá kọ́kọ́ kọ pé tọ́lọ́ torí bàbá mi ṣe tí mo dàbí májàsọ́lá, àkàndá ọmọ ọ kò ṣeé má ní, kò ṣeé má ní ní ìlú, special made from God, tó yẹ kí gbogbo Yorùbá máa káràmásìkí ẹ̀. Báwo lọ́wọ́ ṣe wá rèé tí ò jọ wá lójú, àfìgbà tán bá wa pa ká tó mọ̀ pé ìran Yorùbá ti sọ ohun tó dára nù. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbà tí bàbá Gani Fáwẹ́hìnmí lọ tán, lọ́pọ̀lọpọ̀ àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá ń gbà yẹn lọ́n ṣe máa sọ wípé ìran Yorùbá sọ ohun tó dára nù. Ìjọ abá ti kú là ń dèrè. Yorùbá ní pé èèyàn kì í sùn nígbà tó bá yìí wà láàyè. Àìmọye àwọn bẹ́ẹ̀ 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 tó jẹ́ wípé ńgbà táwọn Fúlàní bá wa pa tán, tán bá wa ran lọ́rùn àrèmábọ̀, ìgbà yẹn ní Yorùbá ṣe ń jẹ̀ka àbámọ̀ pé àbá ti mọ̀ ká ṣùgbà ẹni báyìí, àbá ti mọ̀ ká gbárùkù tí ẹni wá. Ojú ayé wa náà ṣe fún Délé Gíwá ní lẹ́tà bọ́ǹbù. Àwọn bàbá wa ẹjọ́ wọn àná náà wọ́n sọ̀rọ̀. A máa rí ẹni lára àwọn àgbà Yorùbá tó máa sọ pé ṣóun ló kọ́kọ́ máa ṣe, tó kọ́kọ́ máa ṣe oníwèé ìròyìn ni, tiẹ̀ ti pọ̀ jù too no. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ò jẹ́ kí ti Májàsọ́lá orí bẹ́ẹ̀. Kò ṣeé má ní ní ìlú. Ẹ̀já gbárùkù tí ọmọ Májàsọ́lá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa ní Májàsọ́lá láti dẹ́rù bà àwọn ọ̀tá ìran Yorùbá. Òun lèmi àfi máa wí wípé ènìyàn yìí lọ́kọ́lé kó máa fọwọ́ kó mí. Ohun tẹ́nìyàn bá ní kì í jẹ́ èèyàn níyà. Gbogbo wa láti mọ̀, a ti mọ̀, a ti mọ̀, a ti mọ̀ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, àfi tá a bá máa tanra wa lókù. A ti mojúlówó yàtọ̀ sí pàǹdà. Mo sọ lánàá, a ti mọ ohun tó ní kálukú belong, ibi tó ní kálukú belong sí. A ti mọ ohun tó ní kálukú capable to do. Ẹ jẹ́ ń kí yín, á dára fún yín, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi káàkiri gbogbo àgbáyé. Mo kàn ní kí n sáré wá lọ́sẹ̀ ni mo ṣètò ń wọlé náà ni. Ojú rẹ ló máa mọ́ yín káàkiri gbogbo àgbáyé o. Ẹ̀yin ojúlówó ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ̀ní ló ń gbé sọnù bí òṣì bí ọmọ àgbàrá yìí fòkòtò, ire ayé yín ò ní fòyín rò. Ẹ mo tún ní kí n fi ọ̀rọ̀ bàbá kan tó wà létí náà ni, òun ló jẹ́ kí n sáré wá. Mo ṣe ń wọlé ní ẹ rí pé mò ń làágùn. Àrìnyè ni àwa máa rin ìrìn ọ̀rọ̀ Yorùbá yà máa rìn láàrin yìí, ibi rere ló dẹ̀ máa já sí. Á dára fún yín, ojú ò ní pọ́n yín o. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè, àrẹ̀mọ gbogbo ọba ilẹ̀ Yorùbá, ojúlówó ọmọ ọba ọmọ. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tó ṣojú tó ṣẹ̀yìn. Á dára fún yín, ojú òní tì yín. Èmi a máa sọ wípé Yorùbá, àkókò rèé láti dá òtítọ́ mọ̀, àkókò rèé láti mẹni tó fẹ́ wá. Yorùbá tó sọ wípé nígbà ìpọ́njú là ń mọ̀ rẹ́, wọn àparọ́ o. Ìgbà ìpọ́njú là ń ṣe kíni là ń mọ̀ rẹ́. Ó ti wá tó àkókò tó yẹ kí Yorùbá ká dúró lọ́nà kan. Ọ̀rọ̀ tí bàbá kan, bàbá wa dáadáa, Olúgbọ́n tilé Igbọ́n, Kábíyèsí Ọba Francis Olúwaníṣọlá Àlàó, tó sọ nípa olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ni mo ní kẹ́ ẹ gbọ́ àti ohun tí mo tún rí. A kàn wá láti wá máa ṣí ọmọ Yorùbá lójú ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ìjà, torí nígbà tó wá máa di yánpẹ́yánrí, ká lè mẹ́ni tá a máa pè, ká mẹ́ni tó ń ṣe títí wá ni mo fẹ́ sọ wípé eré là wá ṣe, a ò bá ti jà wá o. Eré là wá ṣe, a ò bá ti jà wá o. Ẹ bá kìlọ̀ fáríjẹ níjà kó máa lọ. Ẹyẹ kìlọ̀ fáríjẹ níjà kó máa lọ. Eré là wá ṣe, a ò bá tìjà wá o. Eré la wá ṣe, a ò bá tìjà wá. Ṣùgbọ́n tẹ́rẹ́ bá dìjà, ká mótítọ́ ọ̀rọ̀ jáde ń bẹ̀. Ẹ gbọ́ mi, bí eré bá dìjà, ká mú òtítọ́ ọ̀rọ̀ jáde ń bẹ̀. Mo ní ajẹ̀bí mámọ̀, irú wọn máa ń dà lúrú ni. Ajẹ̀bí mámọ̀, irú wọn máa ń tùlú ni o. Yes, mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ kan tí mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe èmi àtẹ̀yìn láǹfààní. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ohun tí Ọba Francis Olúṣọlá Àlàó, the Olú Onílé-Gbọ́n of Igbọ́nland, Olúgbọ́n of Ilé Igbọ́nland.
Ọba Yorùbá ni wá. Ọ̀rọ̀ a gbọ́dọ̀ ní irú ọmọ bẹ́ẹ̀ nínú ilé.
Ṣẹ́gbọ́n tí bàbá sọ, ó ní ọ̀rọ̀ Sunday, a gbọ́dọ̀ ní irú ọmọ bẹ́ẹ̀ nínú ilé. Confam. Ṣé òdodo ọ̀rọ̀ ni bàbá yẹn sọ? Ọ̀rọ̀ Sunday, a gbọ́dọ̀ nírú ọmọ bẹ́ẹ̀ nínú ilé. Tí bàbá wa Francis yìí, kábíyèsí, ṣé ó yẹ ká máa pè wọ́n ní ọba Onílé-Gbọ́n àbí ọba Oòduà? Torí ìlú ìṣẹ̀ǹbáyé ni wọ́n. Kí lè rè ìdí tí kábíyèsí ni pé irú Sunday yìí, a gbẹ́dọ̀ nírú ẹ̀ ní ìlú, pé irú Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kò ṣeé má ní ní ìlú, pé ìlú tí ò bá ní orú Sunday Ìgbòho Òòṣà, bí ìgbà tẹ́nìyàn bá fi ìgbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ ni. Ẹ̀já gbọ́ kábíyèsí sí.
Ṣe bí nítorí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire ni ló fi dìde, kò ṣe bóyá nǹkan kan nǹkan tó
Ṣé ń gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa nígbà tó bá ń sọ̀rọ̀, kábíyèsí ní pé ṣebí torí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire lọ́mọ Adéyẹmọ fi dìde, ṣebí ó torí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire, kì í ṣe torí pé wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀. Sunday Ìgbòho fẹ́ ajákè lọ́wọ́ àwọn bàbá wa tó dá ẹgbẹ́ lẹ̀. Kì í ṣe torí pé wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀. Sunday Ìgbòho fẹ́ by force, ó fẹ́ jẹ olórí ẹgbẹ́ náà. Ló fi di wọ́n yánpẹ́yán rí. No, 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 no. Ohun tí kábíyèsí yẹn ń dọ́gbọ́n láti sọ fún wa nìyẹn, pé ṣèbí torí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire ni. Ẹ já tẹ̀síwájú.
Máa ń pè ní native intelligence. Ó ní Fúlàní wọ́n lọ síbi, wọ́n pa ilé, wọ́n pa tọ̀hún. Ní ọgbọ́n ọmọdé títí ẹ̀.
Bàbá yẹn
Èmi ò gbèjà àwọn èèyàn mi. Mo dẹ̀ wá wò pé ah.
Ṣé gbọ́n tí bàbá sọ? Tẹ́ ẹ bá gbọ́ fún fídíò yẹn látọ̀dọ̀ bàbá wa Kọ́lá Ọláwuyì, ó ní Sunday Ìgbòho lè má kàwé lóòótọ́, ṣùgbọ́n ó ní n tán pè ní native intelligence, àwọn wọ̀nyí ń pa èèyàn mi. Ẹ má ìpè mí, mo ti gẹ̀gùn ọ̀rọ̀. Àwọn wọ̀nyí ń pa èèyàn mi. Ó dẹ̀ jáde síta, mean that Sunday Ìgbòho ń jà fún ẹ̀mí Yorùbá. Kábíyèsí, ẹ tẹ̀síwájú.
Ìgbà tó máa ń ṣe báyìí, àwa àgbààgbà náà gbọ́dọ̀ tì lẹ́yìn. Ìgbà tí wọ́n dẹ̀ wá.
Ṣe gbọ́? Ìyẹn ni pé àwọn àgbààgbà rí wípé lóòótọ́ kìí ṣe ìjà ara ẹ̀ ló ń jà. Àwọn àgbààgbà rí wípé kìí ṣe pé ó ń dẹgbẹ́ ilẹ̀ Yorùbá rú. Àwọn àgbààgbà rí wípé kìí ṣe pé ó ń gbébọn ti ọmọ Yorùbá bí ẹgbẹ́ mo fẹ́ jẹ olórí, irọ́, èmi ni máa jẹ olórí, kó máa gbébọn tì wọ́n.
Àwọn ọ̀tá tó ń dojú ìjà kọ Yorùbá ló dojú ogun kọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí wa ọba onílé gbọ́n sọ, ẹ̀túnjà tẹ̀síwájú.
Wọ́n sọ pé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe kiri. Ọwọ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlá àwọn àgbà àmọ́ bó ṣe kúrò ní Nàìjíríà.
àgbààgbà Ṣẹgbọ́?
Yíbò.
Ṣẹgbọ́? Kábíyèsí ní wípé nígbà tán fẹ́ pa á, tí ìjọba àná gbógun dé tán fẹ́ pa á, ọlá Ọlọ́run, ọlá àwọn àgbààgbà ni wọn ò fi jẹ́ kí ìmọ̀ ọ̀tá ó ṣe lórí ẹ̀, torí pé àwọn rí wípé ó dìde nítorí ìṣòro tí Yorùbá ní, ọ̀tá tó dúró tí Yorùbá tó fẹ́ dẹ̀mí Yorùbá légbodò. Kì í ṣe pé ó dìde torí pé ó fẹ́ fi Yorùbá make owó, kì í ṣe pé ó dìde torí pé ó fẹ́ fi Yorùbá tajà. Ó dìde nítorí pé nígbà tí ìran Yorùbá nílò ìrànlọ́wọ́, kò ṣeé má ní ní Sunday Ìgbòho ní ìlú o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, kábíyèsí onílé gbọ́n ló sọ bẹ́ẹ̀ o. N tó jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí síta, ọ̀dọ̀ tí ń bọ̀, bàbá yẹn sọ̀rọ̀ tó di ẹ̀sẹ̀, ó sọ̀rọ̀ débi kan, ó ní tí àbá lóru Sunday Ìgbòho ní, tí Sunday Ìgbòho ò bá dìde nígbà tó dìde yẹ, ó ní ìbámásí tó jẹ́ Yorùbá mọ́. Ó ní síbẹ̀síbẹ̀ pé ó ìdìde, ìbẹ̀rù àwọn Fúlàní sì wà lára àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá mi ní ló fi ṣòro ó ṣe fún àwọn àgbààgbà kan láti sọ òdodo ọ̀rọ̀. Mo wá rí i pé ọ̀rọ̀ tí kábíyèsí yẹn sọ, ó bá ilé tí bàbá wa onílé gbọ́n sọ, ó bá mu. Ó yẹ ká ti mọ̀. Ẹ má já lójú tó ká máa wá ìrojú kiri. Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, kò ṣeé má ní ni. Bàbá yẹn ní ó yẹ ká nírú ẹ̀ ní ìlú kó máa bá wa lé àwọn ọ̀tá dànù. Kábíyèsí ló sọ bẹ́ẹ̀ o. Ó dúró kí ẹ̀mí Yorùbá má bàa sọnù. Ó ń là kàkà bó ṣe wà ní Germany lọ́wọ́. Àwa kan ń pè wá kiri tó ń rán wa yẹ lọ́ba yìí, lọ́ba yìí, lọ́ba yìí, lọ́ba yìí. Ó dúró ní dúró wípé ìran Yorùbá ò gbẹ́dọ̀ jìyà. Ó dúró ní dúró wípé a kájá ó dúró, kẹ́kọ̀ọ́ dúró, káwá fìrù ẹkùn ká fi lé ajá lọ́wọ́, àbùkù lání pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ ṣerú Fúlàní, pé we must not allow them to be buying us like a chicken. Ó dúró ní dúró ẹ̀. Ìyẹn ni irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní olórí ogun. Irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní atófogunrán. Irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní abánidá tí kìí padà lẹ́yìn ẹni. Irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní ọ̀rẹ́ ìlú, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní ẹni tí Olúwa olùgbàlà rán láti wá gba ìran rẹ̀ là. Irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní jagunjagun. Jagunjagun tó dìde pé ìran mi ò gbẹ́dọ̀ kúkú ẹlẹ́yà. Ẹ gbọ́, kí ni ká ti wá sọ fún ìdàkejì? Mo ti ní mi ò ní pẹ́. Mo tún rí fídíò kan náà, àáfàá sọ̀rọ̀, òjò tún kù. Kí làáfàá wá sọ? Ó ní Ọlọ́run ṣẹ̀rí ọ̀rọ̀ mi. Fúnra wọn ló mọ̀, fúnra wọn lóògùn jẹ́. Bàbá Èkìtì, kí ló wí? Fúnra wọn ni ò mọ̀, fúnra wọn lóògùn jẹ́. Jagunjagun yàtọ̀ sí agbáṣàgà. Ni mo tún ṣeré lọ lórí social media ni mo tún rí nǹkan kan, grandmother festival, ìyá àgbà festival, lead by Gani Adams. N tó gùdù sí nìyẹn, no doubt about it. Ó dẹ̀ lóòótọ́, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ti ní ká appreciate ẹ̀, a gbọ́dọ̀ appreciate ẹ̀. Ọdún àwọn ìyá àgbà látúbà ẹni tí ń claim pé òun ló lórí ogun jagunjagun ilẹ̀ Yorùbá ń bẹ̀, káwọn ṣáà máa bọ̀ kán tó mọ́tò síwájú kán máa kílẹ̀ máa rọ́.
Ọdún àwọn ìyá àgbà Yorùbá, ẹja ní lọ́kàn ẹ̀dẹ̀. Àwa ọmọ kékèké tòde òní, ẹja wà díẹ̀ dáadáa. Ohun tí ènìyàn ò bá ní kò lè fi tọrẹ fún èèyàn o. Ohun tí ènìyàn ò bá ní, ẹni tí ò tí ì jẹun yóò tẹ́ ẹ lọ kóyàwó àtọmọ bá pé kó bá yín tọ́jú ẹ̀, ẹ mọ̀ pé ibi ní òòlù onítọ̀ ń pa. Ẹni tí ò tí ì fúnra ẹ̀ ra spoke kẹ̀kẹ́, kẹ́ ẹ wá lọ bá pé kó ra mọ́tò fún yín. Ẹni tó ń gẹ òkọ́lé tó jẹ́ pé ó sì ń yálégbé ni, kẹ́ ẹ wá ìralẹ̀ ó kù díẹ̀, kẹ́ ẹ rúùfù ẹ̀ kó ràn yín lọ́wọ́. Yorùbá fi ń sọ wípé ẹni máa dáṣọ fún ni, wọ́n ní tọrùn ẹ̀ là ń wò. Ẹjẹ́ fi Gani lẹ̀ àti mọ tóbi lọ́ngì sí lọ́dọ̀ irú àwa kan kò lè pera ẹ̀ lólórí jagunjagun ilẹ̀ Yorùbá. Àwa pè pé ààrẹ agbàṣàga ilẹ̀ Yorùbá ni, ààrẹ agbàṣàga ni. Ó dẹ̀ ti sọ fún wa pé àwọn nǹkan tẹ́ ẹ̀ rírí òun máa ń gbé jáde síta nípa festival, grandmother festival, ọdún àwọn èyí. Ẹ̀yin náà lọ wò ó, ẹ̀rí ń bẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, Òkè Ìbàdàn láti bá promoting Yorùbá culture, àbí bó ṣe pera ẹ̀kọ́ nìyẹn. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ń promote culture ilẹ̀ Yorùbá. There is nothing bad on it. Kó má pera ẹ̀ ní jagunjagun, kó má pera ẹ̀ ní olórí ogun ilẹ̀ Yorùbá mọ́. Àṣà tó ń gbéga yẹ kó máa gbéga. Tó bá yá, kó tún bá wa introduce ọdún àwọn bàbá àgbà, grandfather festival. Lẹ́yìn tó bá ṣe grandfather festival tán, kó wá bá wa ṣe youth festival. Èwo ló tún kù? Kó má gbàgbé ọdún àwọn ìbejì o, kó má tún gbàgbé ọdún àwọn ìbejì. Kán yé tan Yorùbá mọ́ ní kòríta tá a wà yà nílò irọ́. We are facing lot of things. Ẹni tó ready láti dúró láti kojú àwọn ará bíbà yìí, tí àwọn tó dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn pé tá a bá ti rí Sunday, mo ní bàbá 75 years, ó ní ọmọ mi òun wà lé, tóun bá ti rí Sunday Igboho níwájú, kò sára tóun ò lè dá. Mi ò ní dárúkọ bàbá yẹn lórí, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tá à ń sọ yìí ni ó fẹ́ fi wá make owó ni, a dẹ̀ ti ń rí nínú ìwà ẹ̀ n tó gùdù sí, ẹ jẹ́ kó máa ṣe lọ, kó yé fojú pòjó ràn kóòtù òjíire mọ́. That is what I'm saying. Kó yé fojú pòjó ìran Yorùbá mọ́. Àwọn festival tó yẹ kó máa gbé síta. Àti gbọ́ grandmother festival, tó bá yá kó jẹ́ ká gbọ́ grandfather festival, kó wá fi tọ́ ti àwọn ọ̀dọ́ sí. Kó má gbàgbé tó àwọn orò ìbejì, twins festival, kó ṣe gbogbo ẹ̀ náà. À mọ̀ pé ohun tó ń yàn láàyò láti wá ṣe ní ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n kó máa pèrè lólórí ogun that he want everybody to come and bow for him, it is wrong because you don't have the capacity. Ní Ondo State, the Fulani sọ wípé Ondo belong to them. Ìrìn àjò ẹ̀ ò kọjá Ọ̀yọ́ sí Èkó, kò lọ́bẹ̀ kọ́tẹ̀ ní Gani wá bẹ̀ wọ́n wò lákùrẹ́, pé àdúgbò táwọn yẹn ti wá, pé Gani wá bẹ̀ wọ́n wò ń bẹ̀. Thank God for the Àmọ̀tẹ́kùn, àwọn Àmọ̀tẹ́kùn tó wà ń bẹ̀. Olórí ogun tí kún pààyàn káàkiri, tó ń ṣe bíi pé òun ò gbọ́. Ìgbà kan náà sọ fún wa wípé Aláàfin ló lè ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò, nígbà tó mọ̀ pé Aláàfin Adéyẹmí ti papòdà. Aláàfin Ọ̀wọ́ Adédè náà, bó tiẹ̀ jẹ́ pé rìkíṣí tó pa wọ́n pọ̀ máa tó tú wọn ká. Ó ní kó jáde síta, kó fojú tó ààbò tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ àti ní àwọn Yorùbá land.
Ọ̀rọ̀ lágbá àti ìrí kankan tó jáde síta láti gbà yẹn. Ńgbà tá a máa gbọ́, wọ́n tún sọ ló tún sọ pé ọba ò ní agbára láti ṣí ogun fún Kakanfò. Àwọn local government chairman, tí local government chairman ò bá lè ṣí ogun, gómìnà ṣí ogun. Tí gómìnà ò bá lè ṣí ogun, ààrẹ ló máa ṣí ogun. Nígbà tó dẹ̀ ti mọ̀ pé òun ti sùn sí àga lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹni tó pè lápá àyàn ló máa wá gbéṣẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá fún ẹ? Ẹni tó sọ pé ó ní àwọn score tó fi ń pààyàn ló máa wá gbé iṣẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá fún ẹ? Bọ́n bá ń tàn wá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ àtàrà wa o. Mo kàn ní kí n wá lọ́sẹ̀ kí dára ṣe rí àṣà yẹ kẹ́ ẹ rí ni. Ọba Onílé Ìgbọ́n ti sọ̀rọ̀, ó ní Sunday Ìgbòho kò ṣeé mà ní ni. Irú ìdẹ́ ẹ̀ yinra ẹ̀ lọ́bẹ̀. Òun kàn ṣe bí pé kóun fi ṣe dírámà nígbà tó lọ sí Ìgàngán, sí Ìbàràpá ni. Ó wá mú kí gbogbo ọmọ Yorùbá fẹ́ràn ẹ̀. Iṣẹ́ tó ṣe, ó wá mú kí gbogbo ọmọ Yorùbá rí pé ọmọ yìí ó kájú ìlù, awọ ẹ̀ kájú ìlù. Sunday Igboho kájú ẹ̀, Májàsọ́lá lè ṣe àrà tó dá ní Ìbàràpá ní Ìgàngán. Èmi a máa sọ Sẹ́ríkì Ìgàngán tí Sunday Igboho lé, ó ní 1972 lòun ti tẹ̀dó síbẹ̀. Bóyá Sunday Igboho yìí jẹ́ ọmọ ọdún 3 ọ̀ ọmọ ọdún 2, Sunday Igboho ló wá ṣẹ́ spinal cord ẹ̀ tó lé dànù pé kúrò ní ilẹ̀ bàbá mi. That is the record for Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tó ṣòwò ẹ̀ pé ó kájú ẹ̀ láti kojú àwọn Fúlàní. The record of Gani Adams ni pé àwọn festival kan tá a gbọ́ rí, tá a bá fẹ́ dánú ara wa dùn, àwọn tó bá ń lo òsì náà kan kóra wọn papọ̀, a máa ṣe festival fún wọn, left hand festival. Kó máa gbé oríṣiríṣi festival síta, kó dẹ̀ dágbádá kalẹ̀ ńbẹ̀, kó sọ̀rọ̀, kó pa wá lẹ́rìn-ín, kó preach, kó deliver sermon. N tó ń gùdù sí nìyẹn. Ṣé ká pè ní entertainer ni? Agbáṣàgà ilẹ̀ Yorùbá ni. Òun gbé àṣàga ni, ó yàtọ̀ sí jagunjagun. Ẹ má jà da papọ̀ mọ́, kò jọra wọn, kò jọra wọn. Òun ti cause tí bàbá Fáṣẹ̀hún bá sì wà láyé, bàbá Fẹ́dí Fáṣẹ̀hún bá sì wà láyé, tó bá sì fẹ́ máa address Gani Adams, wọ́n yìí máa pè ní OPC fashion leader ní OPC fashion leader. Ohun tó fẹ́ jà fún, ó ti jà fún, ó dẹ̀ ti gbà. Àti wá ń lu ohun tó ń lò ó fún. Ní interview ẹ̀ kan, ó ní wọ́n ní kó ń gbé OPC lẹ̀. Tó ń bá gbé OPC lẹ̀, kí ló ń fẹ́ fi defend Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ? Ó ti yẹ, yóò dẹ̀ ti yẹ kó yé ọmọ Yorùbá. Èyí ni mo fi ń ní pé kí àwa ọmọ Yorùbá ká dá irọ́ mọ̀ yàtọ̀ sí òtítọ́, ká wá dá jagunjagun mọ̀ yàtọ̀ sí àwọn oní festival. Ṣe gbọ́ mi? Ó yàtọ̀ síra wọn. Ìgbòho did not condemn any festival. Kí wọ́n yé condemn Ìgbòho mọ́. Àdẹ̀rí Ìgbòho join OPC rí. Wọ́n ní àwọn làwọn kọ́ Sunday Ìgbòho níṣẹ́ láti bo síbo. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, ó ní Sunday Ìgbòho kò ṣeé má ní ní ìlú ni. Adára fún wa, ojú òní tiwa o.
Fún àfẹni tí a bá gbà láàyè, àfẹni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ. Èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi.
Ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùkú ẹkùn. Òyàjá, kìíní kan ò ní ṣe, kìíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán. Kìíní kan ò ní ṣe, lókolówó ẹ̀jẹ̀ bí, lókolówó ẹ̀jẹ̀ bí, inú ń béwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lókolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmìnira jìgì, kùkùté òmìnira jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì. Ìlàìkà màlà ẹ́ o, ìlàìkà màlà ẹ́ o, ìlàìkà màlà ẹ́ o, ìlàìkà màlà ẹ́ o, ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o kẹ́ràn, ìlàìkà màlà ẹ́ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Níbo àní gbà.
Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, á fi ṣàwádànù ni.
Ẹ ìwọ lẹ́nu ẹ̀, wá gbé ṣẹlẹ̀ mẹ́wàá fún ẹ. Ṣẹlẹ̀ mẹ́wàá fún ẹ. Ṣẹlẹ̀ mẹ́wàá fún ẹ. Ṣẹlẹ̀ mẹ́wàá fún ẹ.
Ayé ṣá málámálá. Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o,
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. Ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò
Pérégedé o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ o.
Gbèrègèdè o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.